Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, kálẹ́, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo àkókò tí ẹ bá ń bá fídíò yìí pàdé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí, excuse me, ẹ̀yin tí ẹ rú nọ́mbà mi lórí Facebook, TikTok, YouTube, Instagram, anywhere, ní under page bàbá wa Ìṣẹ̀dá, tẹ́lẹ̀ fẹ́ join Lovers of Ìṣẹ̀dá's group, 10 DM mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ listen sí fídíò tí wọ́n ṣe, fídíò tó ṣe tẹ́ ti mú nọ́mbà mi yẹn, ẹ listen sí dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nínú fídíò yẹn, ó ti indicate pé tó bá fẹ́ darapọ̀ mọ́ Lovers of Ìṣẹ̀dá's group yìí o, ó máa san ₦5,000. ₦5,000 yẹn, àgbowó yẹn jọ fún bàbá wa Ìṣẹ̀dá o. ₦5,000 yẹn kò ń ṣe owó tí mo fẹ́ fi jẹun. Mi ní ìdá tí máa explain fún yín. Ẹ gbọ́dọ̀ mọ̀ wípé owó ló fi ń ṣẹgbẹ́. Ẹni ẹgbẹ́ tó bá ti gbé kalẹ̀ tí ò bá ti sówó ń bẹ̀, kò lè move lọ síwájú. So àníyàn wa dẹ̀ ni wípé afẹ́kẹ́gbẹ́ ìgbòrò. Tó bá máa gbòòrò, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu àtẹjọ́ ló máa fi gbòòrò, owó ló máa fi gbòòrò. ₦5,000 owó wọlé. Mi ò fẹ́ kéèyàn kan tó wá bọ́ sínú DM kó máa sọ pé, "Ah, ₦5,000 for just WhatsApp group as how now?" Ọ̀hún fi sípá múyàn o. Wọ́n ní tó bá ń mú ẹni, tó bá ń mú ẹni, kò ń ṣe ẹgbẹ́ tó fẹ́, kò ń ṣe àwọn group ẹ kìíní kan. No, lovers group ni, fans group ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi repost fídíò yìí fún wọn. Fans group ni, lovers group ni. Ìwọ tó bá mọ rírì nǹkan tó ń ṣe fún wa lórí social media yìí ni kò join.
Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ẹ má jẹ́ fún ìyàwó àìní wàhálà ṣe ju bó ṣe yẹ lọ. Ẹ tí gbogbo wa bá mọ orí bàǹtàbàǹtà èyí tí arábìnrin tí wọ́n ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́, a máa dúpẹ́ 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 pé òkun lọ́wọ́ wọn ni. Ẹ dákun, ẹ má ṣe jẹ́ ká stress wọn ju bó ṣe yẹ lọ, torí Ọlọ́run Ọba. Owó la fi ń ṣe ẹgbẹ́. Olóríire, ọlọ́lá, ọlọ́rọ̀, olówó ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans mi pátápátá. Gbogbo ẹ̀yin tó sì ń wù láti darapọ̀ ṣùgbọ́n tó dàbí ìgbà pé nǹkan sì ṣẹnu re díẹ̀ báyìí, ẹ má ṣe kánjú rárá. Group náà wà open ní ìgbàkígbà. Lẹ́yìn fans mi náà ni èèyàn kan ò jìyàn kan lọ́nu group náà. Àtadmin àti ẹni tó ẹ̀ṣẹ̀ darapọ̀, ìkọ̀ọ̀kan náà ni gbogbo yín lápapọ̀. Gbogbo yín náà lẹ́jọ́ tó lẹ́jọ́ gbé lárugẹ. Ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tí yóò yí ìgbésí ayé yín padà, òun ni yóò jẹ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ sí ohun tá à ń fojoojúmọ́ ṣe yìí, ní pàtàkì ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ìdàgbàsókè, ẹ má dojú wa bolẹ̀ o. Ẹ fi hàn pé nífẹ̀ẹ́ mi dénú dọ́kàn. Kẹ́ tẹ̀lé gbogbo àlàkalẹ̀ èyí tẹ́gbẹ́ náà gbé kalẹ̀. Ọkàn wa balẹ̀, àrí bí a ṣe ń fẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tó sì ń wù láti darapọ̀ ṣùgbọ́n tó dàbí ìgbà pé nǹkan sì ṣẹnu re díẹ̀ báyìí, ẹ má ṣe kánjú rárá. Group náà wà open ní ìgbàkígbà. Lẹ́yìn fans mi náà ni èèyàn kan ò jìyàn kan lọ́nu group náà. Àtadmin àti ẹni tó ẹ̀ṣẹ̀ darapọ̀, ìkọ̀ọ̀kan náà ni gbogbo yín lápapọ̀. Gbogbo yín náà lẹ́jọ́ tó lẹ́jọ́ gbé lárugẹ. Ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tí yóò yí ìgbésí ayé yín padà, òun ni yóò jẹ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ sí ohun tá à ń fojoojúmọ́ ṣe yìí, ní pàtàkì ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ìdàgbàsókè, ẹ má dojú wa bolẹ̀ o. Ẹ fi hàn pé nífẹ̀ẹ́ mi dénú dọ́kàn. Kẹ́ tẹ̀lé gbogbo àlàkalẹ̀ èyí tẹ́gbẹ́ náà gbé kalẹ̀. Ọkàn wa balẹ̀, àrí bí a ṣe ń fẹ́ láṣẹ Èdùmàrè.